Torí pé ọ̀pọ̀lọpọ̀ fà mí wọ Yorùbá Nation. Ó wù mí fúnra mi ni mo gbọ́rùn ara mi sí. Ìgbà tí mo dẹ̀ rí pé omi tí mo gbọ́rùn sí bíléèdì yìí ó lè gé mi lọ́rùn, táwọn ọmọ mi máa fi ṣépè nu sàárè lọ́la, àfi kí n fọpọlọ ṣe. Tó ṣẹlẹ̀ sí mi, ẹ̀tọ́ mi bá dé yóò dìdàkudà ní. Ẹlòmíì tó ti ní stroke. Èmi burúkú ẹ̀dá tí ó parun lójijì ni yóò ṣe sọ pé mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ Tinubu. Ọlọ́run bá tó ní mímu tó ń bẹ̀ ọ́ bí bàbá Tinubu wọlé ẹlẹ́ẹ̀kejì. Àwọn olórí burúkú tí wọ́n parun lójijì tí ní ṣetán tiwọn. Mi ní ṣetán tiwọn. Mi ní ṣetán tiwọn. Tí bá ṣetán tiwọn, mo búra ló kọ́ lọ́ntọ́ lẹ́mìí mi. Màá gbẹ́ lómi ṣe pé tí ò ní jẹ́ kẹ̀kẹ́ tó fi jáde láyé. Mo wà nù sọ̀rọ̀ fún ọdún 5. Mo kọ́lé ilé ẹyọ kan kọ́ ni mo ní o. Òṣùpá bá mi sílé kan 2009. Bàbá mi Adéwọ̀lú Ládọjà tọ́lọ́ ń lò tí gbogbo ẹ fi dòmìnira yìí. Òun ni mò ń tẹ̀lé kọ́ lọ́mọ pa bàbá Olúbàdàn rẹ̀. Àti gbogbo ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá. Ọlọ́run wa lo bàbá Tinubu. Tí wọ́n bá bá bàbá yẹn sọ̀rọ̀ tí ọba gbọ́ kí mo fẹ́ bọ́lọ̀ nǹkan. Ní mo gbé lẹ́yìn òde, àwọn tí ń fi mí pa ọmọ fi mí pa ó lọ náà. Àwọn ọmọ fi mí pa ó lọ ní. Wọ́n láwọn ń jà fún mi, ọmọ náà dáwọ́ nu gúrúùpù. Wọ́n fẹ́ẹ́ sì gbá. Èmi tó yẹ pé ńgbà mo bẹ̀rẹ̀ sọ́ọ̀gì tó jọ yé gbogbo wa tó kò sẹ́ tó lè mú pa kọ́bọ̀ lọ́wọ́. Wọ́n ń pe gbogbo gúrúùpù, mo tún fún wọn lówó lápò ara. Màá tún sanwó sí mọ́tò, màá rẹ̀ kó sọ́kọ̀ pé ẹni sóní bẹ́ẹ̀. Kì í ṣe pé torí nǹkan kan, torí pé ìran wa ní Yorùbá ni wá. Àwọn kan ò lè terrorist kan ò kàn lè dé fún kùn wá gàràgàrà. Ọlọ́run wa fi bàbá Tinubu yẹn kó fi kẹ́ mi. Gbogbo ayé dẹ̀ lọ́ba ń bá gbogbo àwọn bá dárí jọ pọ̀ pé ẹja lọ bá ọmọ yóò ṣe nǹkan kan náà. Kí lẹ́sẹ̀ mi? Ṣé mo ṣe síta tó mi? Mo ní ẹ̀yin Fúlàní terrorist
Òní ní ọjọ́ 6 oṣù kẹta ọdún 2026.
Wọ́n Buhari tó jẹ́ president tó bá ti lè ṣe déédéé, ẹ pín Nàìjíríà. Ohun tí mo sọ nìyẹn. Kò tí ì pọ̀jù ọ̀rọ̀ tí mo lè sọ lọ.
Ẹ̀tọ́ mi ni mo béèrè.
Ẹ̀tọ́ wa ni mo béèrè. Wọ́n wá nípa wọ́n pa Àdògán, wọ́n pa bàbá bàtà, ìyá mi kúlé lórí, wọ́n pa àwọn kan lẹ́kọ̀ọ́ lórí ìrìn àjò yẹn. Àwọn ọmọ mi sunkún sunkún, mo gbà fọlọ́run. Ta ló bá mi rántí ìyá Àdògán? Ta ló bá mi rántí ìyá bàbá bàtà àtàwọn ọmọ rẹ̀ mọ́? Ta ló rántí fámìlì ìyá mi? Kò sí, ó ti wà lọ́rùn mi nìkan. Ẹ́ okay now. Bàbá, àwọn bàbá kan wá dìde pé ẹ̀sùn lọ́dọ̀ bàbá Tinubu yẹn, já lọ bá sọ̀rọ̀. Ọmọ yìí lọ́rùn lẹ̀ kó lè máa padà sí bó ṣe ń ṣe nǹkan rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá yẹn dẹ̀ ni mo gbọ́. Ẹ tó bá ní kí n mọ́ tẹ̀lé Tinubu yẹn kó yóò sòfò tọmọtọmọ. Èmi àti sọmọ gbogbo ayé mi tẹ̀lé bàbá Tinubu yẹn, yóò sì wọlé second time. Tó bá wá nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, mo ní láti support ohun tí mo ṣe. Bàbá yẹn wá ní pé ibi tọ́rọ̀ dé dúró Sunday, mo ní bẹ́ẹ̀ ni bàbá mi. Bàbá àwọn olódò, àwọn bàbá Olúgbọ́n wá ní Sunday, mo ní bàbá Olúgbọ́n ní Sunday, mo ní sà, security ló bẹ̀rẹ̀, mo ní bẹ́ẹ̀ ni. Ṣé o lè rí àwọn ọmọ bíi 50,000? Mo ní bàbá mi máa rí jù bẹ́ẹ̀ lọ. Tí ẹ dẹ̀ lè fèsì àwọn terrorist tó ń disturb wa lẹ́yìn. Mo ní bẹ́ẹ̀ ni. Bàbá ní àwa sọ fún president pé ẹ gbé security fún ọmọ yìí kó fèsì àwọn terrorist yẹn, àti Kwara ni o, àtẹniwé ẹ ni o. Ọlọ́run dẹ̀ fàṣẹ sí. Àwọn bàbá yẹn bá bàbá Tinubu sọ̀rọ̀. Bàbá ní terrorist ni àníkẹ́ face. Mo ní bàbá, terrorist náà là á face, kó sí tó kàn pẹ̀lú àwọn Fúlàní tó máa ṣe dáadáa tàbí Haúsá tí ń ṣe tiẹ̀ jẹ́jẹ́, à ní wàhálà pẹ̀lú wọn. Ṣùgbọ́n àwọn terrorist tó ń wọnú ilẹ̀ wa pé káwọn bàbá wa mọ̀ lóko kọ́ mọ̀ lòdò, àwọn yẹn ni àfẹ́mọ́. Wọ́n ní kò sí tó fi ṣe yẹn lọ àríjà àwọn èèyàn rẹ lọ kọ̀wé wá á dẹ̀ àpúrúfù ẹ̀ fún ẹ bá ń pàtẹ́ fún bàbá. Ọlọ́run bá tó rí mi tó ní wá, gbogbo aláfẹnu wa kọ nípa àwọn bàbá yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá Tinubu mi tá mọ̀ pé ní Ọlọ́run yẹn dáadáa ní ẹni ire ni. Kò yẹ kó sọ pé òun dáríjì mi torí mo kú. Ó sì kú gbogbo àwọn ọba. A lè sọ fún wọn yìí pé, à ń sọ fún wọn yìí pé àwọn Fúlàní ń pa wá, ẹ̀yin bàbá yẹn dẹ̀ lajú ilẹ̀. Ká mọ̀ sọ fún àgbàlagbà pé dẹ̀ lajú ilẹ̀ báyìí, wọ́n sì ń pa wá. Ṣé mọ̀ pé káyọ̀ wọ́n yìí ni èébú àgbà. À ń sọ pé ẹ̀rẹ̀ lajú ilẹ̀, wọ́n dẹ̀ ń pa wá, ẹ̀rẹ̀ sọ̀rọ̀. Àwọn bàbá yóò tún wá jí sọ̀rọ̀. Bàbá òní ní ọmọ wa ní nàá. Tó bá bú wa ńkọ́? Tọmọ bàbá bú wa, sára ta ni kó bú wa? Ẹ wo bàbá dáadáa. Bàbá òní ní gbogbo alákùnjọ wa mẹ́. Ó ní bí Ìgbòho, ó tún sọ Ìgbòho ṣá. Bí ò bá bú mi, ta ló fẹ́ bú mi? Sunday, ẹ kúlẹ̀ mi yá mi. Bàbá òní ní Sunday ọmọ mi ni. Adẹ̀dọ́dọ̀ àwọn kan, wọ́n tilẹ̀kùn mọ́rí fún wa. Àdẹ̀bínú. Àbínú o. Àbínú. Bàbá Olúgbọ́n sí gbogbo ilẹ̀kùnlẹ̀. Olúgbọ́n Adé. Bàbá dáadáa.
Olúgbọ́n, bàbá alálùbáríkà, bàbá Olúgbọ́n ní Sunday mọ́ ní bàbá olùtọ́ bá pè mí láago 2 òru tí n bá gbé kọ̀ mí bàbá. Mo wá dé bàbá, mo ń bọ̀ láti njọ́ yẹn, mo ń bọ̀ ní láti ibì kan lóru ní Kútọ́nù. Èmi àtàwọn ọmọdé wa ní mọ́tò ní mọ́nẹ́jẹ pé bàbá Olúgbọ́n wò náà Kútọ́nù la wà yìí. Mo á pe bàbá yẹn níbi 1:30 or 2 o'clock. Ọkẹ́ ìgbé Sunday, bàbá mi ẹ̀sùn ní onífóònù rẹ lójú mi, kí ló fẹ́ ṣé kò sí mo lọ wà? Mo ní mo ń Kútọ́nù ẹ̀ mo wà, mo ní kí n gbọ́ sẹ́yìn wò ni. Ah, Sunday, mo ní kò pè mí máa jẹ́.
Mo ní kí n sa ìwọ ni.
Bá fúláàsì bàbá Olúbàdàn nígbàgbà yóò mọ̀ pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. Àmì kí ló fẹ́? Màá ní bàbá mi, fọkàn rẹ balẹ̀, màá lọ rí president lórí ọ̀rọ̀ ẹ̀, àyànjú ẹ̀. Tó bá ti cooperate pẹ̀lú nǹkan tá a bá fẹ́, ìjà tó ń jà, ìjà gbogbo wa ní. Wọn náà wo nǹkan tó ti sọnù. Mo níbẹ̀ ni bàbá mi, fọkàn rẹ balẹ̀. Gbogbo oúnjẹ tí mò ń jẹ́ nulẹ̀ lọ́wọ́lọ́wọ́ àtàwọn tó tẹ̀lé mi, bàbá Olúbàdàn ló kó fún mi. Olóhùn
Ìjọ àlọ́bẹ̀ ráìsì la gbé bò.
Ọ̀rọ̀ mi dẹ̀ yé bàbá, torí bàbá mi látọdún tó ti pẹ́ ni mi ní parọ́ fún. Mo ní bàbá, gbogbo ẹ̀ ó sì há o, àkáǹtì tí ò ní bọ̀ sí gbogbo ẹ̀ ń rọrùn, wọ́n sì àkáǹtì ẹ̀ fún, ṣùgbọ́n step by step ni. Kọ́kọ́ lọ kó ráìsì yìí báyìí nulẹ̀, mọ̀ lọ jẹun. Ẹ wà ń bẹ̀ náà, alóòdù mọ́tò ráìsì báwọn sí gbogbo mọ́tò ni. Nígbà mo tún padà lọ, olówó rèé, mo ra nǹkan ọbẹ̀, mo jẹun, mo ṣàlejò, mo gbàlejò ńlẹ̀ rẹ̀. Ọlọ́mọdé káwọn bàbá yọ parun lójijì. Wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ gbogbo yín, ẹ ní parun lójijì. Àtẹjọ lájọṣe pẹ́, torí pé ohun tí bàbá Tinubu fẹ́ fún wa, security, ibi security là ń fẹ́ fún àwọn family wọ́n dẹ̀ ready àti gbé fún wa. Tí ẹ bá dẹ̀ sí wa lórí, àwa náà gbọ́dọ̀ dúpẹ́, àwa náà gbọ́dọ̀ fi tọkàntọkàn support bàbá Tinubu. Àdẹ gbọ́dọ̀ jẹ́ kí ìjọba rẹ̀ kó bàjẹ́.
PVC wa.
A gbọ́dọ̀ finú kan ká fi support bàbá yẹn. Tí wọ́n bá fún wa ń support pé ẹ dúró táwọn èèyàn yẹn, kí security wà, kálàáfíà wà, orí àlàáfíà làwọn náà gbọ́dọ̀ dúró. A gbọ́dọ̀ pé àwọn bẹ̀lẹ̀ wa ká mọ̀ sí nǹkan tí ò da, ẹni bá síbẹ̀ lè mú. So mo ẹ̀ a gbọ́dọ̀ change ìtàn yẹn pé Yorùbá ni wá. Àwọn gbọ́dọ̀ jẹ́ eléṣù lẹ́yìn bàbá Tinubu. Àwọn gbọ́dọ̀ kọ́ ìtàn bàbá Akíntọ́lá àbẹ́ Akíntọ́lá, Awólọ́wọ̀ Akíntọ́lá, àwọn gbọ́dọ̀ síbẹ̀. Ẹnì panu ní mọ́ orú bàbá yẹn. Bàbá Tinubu, bàbá gbogbo wa ni. Bàbá tó bá tó bí yẹn lọ́mọ bàbá yẹn ni. Àwọn ọmọ rẹ̀ jù mí lọ, bàbá mi ni. Ẹ ti understand? Bàbá gbogbo wa ni. Ọlọ́run tún wá fi kẹ́ wa. Ẹ wo gbogbo agbára tí ń bẹ Nàìjíríà lé ní bàbá yẹn sọ pé Yorùbá lọ́run, Yorùbá ti ń lọ sókè, ọlọ́mọdé adé ní ẹ̀yìn mọ́. Tó ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ pé lọ́wọ́ tá a wà yìí, ọmọ Tinubu ń gbogbo wa, torí pé Yorùbá jọ ni wá. Tí wọ́n bá rẹ̀ fún aláìka kí n ṣe security yẹn, ẹ jẹ́ ká ṣe tọkàntọkàn, ká ṣe dáadáa, torí pé kórúkọ tèmi náà bá lè wà ókè fún ìwọ lọ sọ pé ó sì bẹ́ẹ̀. Kí ló wá dé táwọn ọmọ tó kó lẹ́yìn tí wọ́n lọ ń ṣèbàjẹ́ tí ọ̀yẹ́ kan ṣe? Èmi fi ń dá yín lójú pé bàbá Tinubu sì bẹ̀bẹ̀, wọ́n sì fún security àmójútó àwọn family wa 100%, kì í ṣe 99. Lẹ́nìkẹ́ bá ń sẹnu ẹ̀gbẹ̀gbẹ́, ọ̀rọ̀ yìí ní sọ.
Àwọn olóníṣòro lé ayé wọn.
Àwọn olóníṣòro. Èmi ò tiẹ̀ rán ìwọ tó ń sọ̀rọ̀ lẹ́yìn mi, kò lè sọ lójú mi, kò tó bẹ́ẹ̀.
Wọ́n ya wèrè.
Kò tó bẹ́ẹ̀ kò sọ lójú mi, kò lè sọ̀rọ̀ mi lẹ́yìn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àmì wọ Yorùbá nìsàn. Ó wù mí fúnra mi ni mo gbọ́rùn ara mi sí. Ìgbà tí mo dẹ̀ rí pé omi tí mo gbọ́rùn sí bíléèdì yìí ó lè gé mi lọ́rùn, táwọn ọmọ mi máa fi mí sípinnu sàárè lọ́la, àfi kí n fọpọlọ sí.
Bẹ́ẹ̀ ni, strategy.
Ọlọ́run tún wá kẹ́ mi. Ohun tó ṣẹlẹ̀ sí mi, ẹ̀tọ́ mi bá dé yóò dìdàkudà ní ẹlòmíì tó ti ní stroke. Èmi tí mo mọ̀ bí mo ṣe ń ja èmi tẹ́lẹ̀ dáadáa, tí mo wá dẹni tí wọ́n ń gbénu yàrá kan ní Kútọ́nù, ṣe mọ̀ pé kò yí sí rárá, ìyẹn lè ní stroke. Tó yẹ pé àti wá ná 500,000 wọn àmọ́ bá mi tọrọ ẹ̀, èmi àdìsọ́mọ aládìkún, tó yẹ pé ọmọ ilẹ̀ lásán mo lè fún 5 million. Wá di wípé tí n bá fẹ́ gba 500, wọn á mọ̀ pé bàbá òrùn ẹ̀ bá láwọn ẹ̀dọ́ lè bá fún mi support yìí. Ṣe mọ̀ pé kò dáa? Bàbá Tinubu wá ní mo sí ẹ lẹ̀, mo sáyé ẹ kókò òmìnira ara ẹ. Gbogbo àwọn tí ń tẹ̀lé ẹ lọ fún àwọn sọ̀rọ̀ security ẹ fẹ́ yẹn, máa pín support pé kẹ́ lọ attack Haúsá tàbí Fúlàní tí ọba ṣe jàmbá bọ́. Gbogbo ẹni Fúlàní tí máa ń ṣe terrorist, ẹ fèsì wọn. Èmi gẹ́gẹ́ ìjọba máa pín support. Bàbá dáadáa, alálùbáríkà ni sọ. Ọlọ́run níjọba àjẹ fún gbogbo wa. Ní àsìkò tó rálejò pọ̀, mo wà pẹ̀lú yín, torí lẹ́nu ẹ̀ wà pẹ̀lú mi. So now, bàbá Tinubu náà mọ̀ pé àwọn òkì sọ̀dàlẹ̀ tábàlà wà pẹ̀lú èèyàn báyìí. Ohun tó bá wọn kálukú ló lè sọ.